Ọlọ́run Olódùmarè tó ti ní ká máa bẹ lọ́jọ́ tòní láyé àti láàyè wa. Mo kí n kábọ̀ sórí akọ́tún ètò bó ṣe ń lọ lórí Kí la rí Gbọ́, tí wọ́n bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Orí ètò tí máa ń mú wá fún àwọn ìròyìn tó ń lọ káàkiri ẹ̀, pàápàá jùlọ àwọn tó ń jáde látinú ilé àmúlùdùn káàkiri. Táíwò Àtàlágbé lórúkọ mi, kí wọ́n bá a kára lórí ètò. Ọba ni ó jẹ́ láàyè tiẹ̀ náà, a sì gbọ́dọ̀ ṣe é bí ọba. Tóyìn Abraham ló sọ bẹ́ẹ̀. Ọjọ́ 17 oṣù kínní tí í ṣe ọjọ́ ìbí ọkọ òṣèrébìnrin tíátà Tóyìn Abraham, ó jẹ́ àrà ọ̀tọ̀ ní ọdún 2022 bí òṣèrébìnrin náà ṣe ṣètò ìyàlẹ́nu aláìròtẹ́lẹ̀ fún ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí. Àgbà pèdèpèdè akéwì gbajúgbajà Olóyè Àjọbíewé ni wọ́n fi ṣíde ìyàlẹ́nu ọ̀hún, eléyìí tí ó jẹ́ ìyàlẹ́nu ńlá fún arákùnrin náà tí kò sì lè pa ìdùnnú náà mọ́ra. Tóyìn Abraham sọ wípé nítorí tí bàbá Àjọbíewé jẹ́ gbòógì gbajúgbajà akéwì tó ti ń ké fún ọba àti ìjòyè pẹ̀lú àwọn èèkàn nílùú ni òun ṣe ṣe ètò wọn láti bá òun wá fi ewì yẹ ọkọ òun sí ní eléyìí tí ó jẹ́ àyájọ́ ọjọ́ ìbí ẹ̀ ọdún 2022, nítorí pé kábíyèsí náà lòun náà jẹ́ láàfin wọn.
Ẹ̀fọ́ lọ́jọ́ mi èmi o, ọmọdé yóò ní àkúmọ̀ mi lójú. Àrẹ̀mọ èèyàn bá sọ mí nù lókè ẹ̀rọ. Àwọn bọ́lá tó yìí kì í ní ọbẹ̀ ló lè kà ọmọ rere ilé ká ìbọ̀rọ̀ ọba àgbáyé. Àkùnà wájọ́ mi èmi mo bá dúpẹ́. Ọ̀sọ̀dún ni mo lọ ṣe tẹ̀mí ìdòwò ọmọ tàbí ní wúrà rẹ̀ ọ̀rọ̀. Àbọ̀ ewu tọrọ àdàgbà kó sùn gbèsè. Ìran alágẹmọ ẹ̀kú máa gèsì. Àgàdà onídàálẹ̀ ìjẹ̀bẹ̀ ọdún láyé. Wà á pẹ́ láyé lágbára olóòtú ọba ìgbà yàrá wúrà ìjọ.
Owó bàbá bàbá tèmi bàbá bàbá rẹ̀ ó ti sọdún èyí wá ṣe tẹ̀lé. Akọ́láwọlé ikú ní kẹ́kọ̀ọ́ rẹ̀ ti nígbà kọ̀ọ̀kan owó ọmọ lórí. Orí ìwọ tó sọdún èyí wá ṣe tẹ̀lé sí. Òní tètè kú, òní tètè kú, mo réjọ là lójú rẹ̀ àjàjà ìbọ̀rọ̀ nígbàyà.
Yé akọ́láwọlé òní ni àmọ́ rí. Òní lónìí jẹ́ ìyá abẹ lọ́wọ́ ẹ̀. Mo fi ṣe kájọ pàdé ọjọ́ pẹ́. Mo débọ̀ lónìí mo kò lè ṣe èmi Ajísọ́lá ọmọ irú ẹgbẹ́ ọmọ ẹ̀rí àbájẹ́ ọmọ àti ọmọ. Àkọ́láwọlé ikú nílé jẹ́ wọn òbí nígbà lágbára ọlọ́mọba. Wà á gbọ́ bí olúgbòkó ní igbó. Wà á gbọ́ bí olúgbòkó ní igbó. Wà á gbọ́ bí àgbàgbà àgbàgbà. Tó fọmọ owó sòlè ọ̀rùn òkú yọ nínú òkú yọ. Kò sí bọ́ ṣe lè pẹ́ láyé tó. Mo náà ní màsàrè ọmọ lágbára ọlọ́mọba ìrajà láwùrà ẹgbẹ́.
Àti jìyà ìlú ọ̀hún láti ìjọba ká tó fẹ́ kọyọ̀kẹ́lẹ́ ilé Akíntọ́lá.
Akọ́láwọlé o. Ṣọba kan ṣe wí ní àbọ̀ ọmọ ọmọ òwe mojúkun ìlú kàtí jẹyọ kàtí mùkà kàtí jọba kàtókù kọ̀yọ̀kọ̀yọ̀ ilé Akíntọ́lá ọmọ bàdérẹ́ra àjàlájẹ ọmọ kan lòun ọmọ.
Ọmọ Oníkòyí ni wọ́n máa gbẹ̀yìn yóò bí lọ́lú o. Lẹ́ọ̀dọ́gbẹ̀ ẹ̀yìn ọmọ arógun ọmọ àpàdé ikú kò mú bàbá kó kọ́lẹ̀ kó kú ọmọ àbàjẹ́.
Ọmọ bí mi dá ọmọlé o. Ó bá ilé ẹjọ́ ẹjọ́ kẹlẹ́ ní àdìgbàjọyè. Ọmọ bàbá kọlà àdìọba, bàbá kọlà ìjòyè. Ogún kan yàgà tí kò ní ṣe. Wọ́n lọ bẹ̀ síta ọmọ ogun ní gbogbo lọ́wọ́ ọba. Ọmọ gbọ́yìn, ọmọ gbọ̀yìn, ọmọ gbọ̀ngbọ̀n. Lórí lórí lọ́rọ̀ ẹ̀jẹ̀ lọ́bí. Òjá kẹjọ ní ilé ìdẹ́kọ̀, ẹtí ìdẹ́kọ̀, àbámi kẹlẹkẹlẹ, àbàmá mi mọ̀, ẹtí ìdẹ́kọ̀ ní.
Ogun bàbá yìí wọ́n lọ jà lẹ́lẹ́rìí òjò wọn bímọ tọmọtọmọ wọn lábí lòdò. Ìkòyí òjò, omi olú kò yí ọ̀dà, Ìkòyí ọ̀dà bí olú kò yí ọ̀wọ̀wọ̀ sí ọ̀wọ̀wọ̀ sí.
Akọ́láwọlé sọ̀rọ̀ gbọ́ ṣe wí ní àbọ̀ ọ̀gbọ́. Ọmọ gbọ́dọ̀ kùjọ ní bàbá ẹ̀yìn ọmọ gbọ́yìn ọmọ gbọ̀yìn ọmọ gbọ̀yìngbọ̀yìn lórí mẹ́sì lẹ́yìn ọ̀rùn gbágbá. Kò jẹ́ kẹ́sì oníkòyí lè jókòó, ẹ̀sìn oníkòyí fẹ́ jókòó, kò lè jókòó. Àbá mi kẹlẹ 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 kẹlẹ, àbàmà mi mọ̀, kẹ́kẹ́ sílé bàbá ẹ̀yìn jókòó.
Ìkòyí ọmọ ẹgbẹ̀yìn yóò fi lọ́lú o. Ọ̀kárí ọlọ́dẹ ìjọ àdérí ìlú gbogbo rẹ̀ lórúkọ aláìgbọràn wọlé jọ́sí. Ogun báyìí nígbó ẹ̀dọ̀lúgbó ogun káwọn lọ́nà ọmọdé ọ̀nà. Ọjọ́ ogun káwọn lórí ìlòkò màlúù ṣíṣí. Ìkòyí ọmọ ẹgbẹ̀yìn àádọ́jọ ní ìkòyí ìbọn adákọ̀ọ́kà fìlà lókùn bàbá yìí lọ sójú ogun. Ogun pẹ̀wọ́ ni ó fi kàádọ́ta èyí súnlé èyí súnta èyí tó kù lẹ̀ èyí mọ́ lórí ìjákò.
Akọ́láwọlé o, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, mo tí wọ́n wà padà bí ìmọ̀bí dọ́là, orí ọ̀yẹ́ òkú ẹyẹ, lóògùn tó, ẹjọ́ ìdílé tí a ti tẹ̀lé lóye, ọmọ akọ́rọ̀ ẹ̀yìn mi dáadáa, ọmọ akúkọ́lá, ìṣòro tó la, àgbàdo kọlá òròdòdò, ọmọ akúrodo, ọmọ akúrodo, ọmọ àlọ́mọ́làkà, lórí wà fún ọkọ̀, ìwọ yìí lọ́gùn rẹ̀ àti ìgbà tó. Akọ́láwọlé o, sọmọ bá onílù ní bàbá tẹ̀yìn. Ọmọ àlùfáà bẹ́sẹ̀ ọmọ àlùfọ́jẹ́ tó wọ́n bẹ̀rẹ̀ fọmọ ìyá oṣù wákàlẹ̀ fọmọ lọ́mọ ògbórí olóòlù lẹ́kùn ògbórí ọlọ́dún.
Lásìkò ilé ìbàbá yìí, èdè ni wọ́n ti mọ̀. Adákọ́tà ogun nílọ, ọlọ́bẹ̀ ìṣìlò ogun nílọ, ẹni pínpín ogun nílọ, pátákó síwájú ọlọ́wọ́ àtẹ̀lé, ẹni bàtà ní adákàtàkó, oní ó sọ̀rọ̀ ẹ̀kan ìyókù, ọ̀gẹ̀dẹ̀ kò yí, ogun nílọ, ọ̀gẹ̀dẹ̀ kò yí, ọ̀rẹ́ ilé òkú lójú, ẹlẹ́kà tó sùn dé, níjọ́ ogun dé gbogbo, àwọn ènìyàn tàkàkà, lẹ́yìn wọ̀ ọ̀rọ̀, Ìkòyí ọ̀lọ́kùnjà, ó jà kúrú, ṣébi lójú, ọmọ ẹ̀kú, takọ́kọ́rọ́, àwọn òkú lójijì, ọmọ ẹrù ìṣọ̀ìṣọ̀, ṣébi lójú, pẹ́pẹ́, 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 pẹ́pẹ́.
Ìkòyí ogun lé ní ìbọn odò ogun.
Òní lòdì jẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run tó yẹ ìbẹ̀rù ayọ̀ lóríire. Orí tó ṣe àbọ̀ rí. Ìyàwó rẹ̀ ò ní kú mọ́ lójú. Ìwọ náà ní kú sọnù lọ́wọ́ àwa. Ìdí ní ọmọ àrókùn tayò. Ọ̀pá rẹ̀ láyé. Ọ̀ní kú mọ́ mi lójú ìyá mi. Ikú òní lè kàn ọ́ àgbà lágbára Ọlọ́run ọba. Gbogbo ẹni bá pé ọ̀pọ̀ sún ẹgbẹ́ ẹ̀kú. Ọ̀rọ̀ bí ẹ̀kú kẹlẹ̀ ẹ bá wò kó wọlé làwọn alágbára máa fi járí wọ́n kó lọ. Bàbá rẹ̀ ó máa fi agbára rẹ̀ káàkiri.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.